Lópin pàtà ń bẹ abẹ́ àrọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí ní ọ̀pọ̀lọpọ̀. Èyí tí a ó fi sọ̀rọ̀ ní ṣókí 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 ní òní, òun náà ni nípa ẹran tá à ń pa léyìí tá à ń pè ní léyá. Ẹran léyá tá à ń pa, Ọlọ́run Ọba ló pàṣẹ nínú Alukurani mímọ́, nínú Suratul Kawthar. Ọlọ́run pa àṣẹ tó kún, pàápàá jùlọ àyà kejì rẹ̀, ìpè ní ká pa ẹran. Àwọn àfáà sọ pé ní ẹran léyà ni. Bákan náà ní Suratul Hajj, àyà 36, àyà 36 àti àyà 37 Suratul Hajj, Ọlọ́run tún pé àkíyèsí wa sí kí a pa ẹran. Ó sì ṣàlàyé pé ní ká ṣe ìfọ̀mọ́ Ọlọ́run Ọba tó pọ̀, ká perí rẹ̀. Bákan náà ká jẹ́ nú ẹran náà, ká sì fún àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí wa, kódà kó jẹ́ pé ní wọ́n ní tó ju tiwa lọ, torí ẹbí, Ọlọ́run ní ká so ẹbí ni. Ọlọ́run Ọba fúnra rẹ̀ ló so ẹbí. Kò yẹ ká fọ́ ẹbí tàbí ká fọ́ ká túká. Ká fún àwọn ẹbí wa. Lẹ́yìn náà ká fún àwọn tí wọn ò ní, àwọn fakir, àwọn miskin, ká fún wọn nínú rẹ̀. Lẹ́yìn náà ẹran pípa òṣòro. Tó bá ti da dùbúlẹ̀, tó dojúkọ bí táǹtí ń kírun, pẹ̀lú ọ̀bẹ tó mú ọ ní bismillah, tẹ́jẹ̀ bá ti jáde, Allahu Akbar, ó ti parí rẹ̀. Ó tún lè fi kún pé ní hadha anni, kọ́pọ̀lì okọ̀ rẹ̀. Eléyìí ni súnà òjíṣẹ́ ńlá Muhammad sallam. Ó yẹ kí a pa ẹran torí pé ní kò sí ní tó lóore ńjọ́ náà, kò sí ní tó ní ládàá ńjọ́ náà, ńjọ́ kẹwàá oṣù Zulhijja, bíi ká pa ẹran nítorí tọ́lọ́wọ́n Ọba. Ọlọ́wọ́n Ọba ní kò ń fẹ́ràn, kì í sọ Ọlọ́wọ́n Ọba ní ń fẹ́ jẹ̀ tàbẹ́ran, n ti ń fẹ́ igbá àyà wa kó kó mọ́ kànga kànga ìlọ́lọ́run fẹ́ wò là ń pè ní taqwa. Àwa arọ mùsùlùmí pé ní ọjọ́ ọdún, ẹ jẹ́ kí a dùn àwọn mùsùlùmí nú, pàápàá jùlọ àwọn tó ò ní, pẹ̀lú ká fún wọn, pẹ̀lú ká sọ̀rọ̀ tó dáa, pẹ̀lú ká pín ẹran yìí fún wọn. Lẹ́yìn wáyé, àwọn àǹbẹ̀ Ọlọ́run Ọba tí ọlá rẹ̀ gbà kó mọ́sà ìgbà iṣẹ́ tá a fẹ́ ṣe níbàdà àti gbogbo iṣẹ́ tá à ń ṣe. Káwa lọ rí mọ́ ìpè ní ọdún ní tí ò sí ájì, àyàfi àwọn tí wọ́n wà ní Mọ́kà. À ń bẹ Ọlọ́run Ọba kí wọ́n mọ́ tún ṣẹlẹ̀ sí ìjọ Ànábì wa Muhammad sọ̀rọ̀sọ̀rọ̀ bó ṣe ṣẹlẹ̀ ní ọdún ni. À ń bẹ Ọlọ́run Ọba kó ṣàlékún ìmánì ẹnìkọ̀ọ̀kan wa. Àmín. We give thanks to Almighty.